Olùṣọ́ àgùntàn Wòlíì Reuben Àìkọrẹ. Ẹ pàtẹ́wọ́ ńlá fún Jésù inú bàbá bí wọ́n ṣe ń bọ̀ yẹn. Wòlíì Reuben Àìkọrẹ, yes.
Ẹ ṣe.
Hallelujah.
Ẹ ṣe. Mo fẹ́ kó o bá Ọlọ́run sọ̀rọ̀.
I want you to speak to God this morning.
Àwọn tó ń bá ọmọ mi jà,
Those who are fighting with my children,
tó ń bá aya mi jà,
fighting with my wife,
tó ń bá ọkọ mi jà,
facing my husband,
tó ń bá ilé mi jà.
Fighting with my homes.
Olúwa, kọjú ìjà sí wọn láàárọ̀.
Face them with their battle, O Lord.
Àwọn tó ń bá iṣẹ́ mi jà,
Those who are fighting with my work,
Olúwa, kọjú ìjà sí wọn láàárọ̀ yìí.
face them with their work, O Lord.
Gbogbo ẹni tó ń bá mi jà,
Everyone that is fighting me, battle with me, battle with my children, battle with my home, battle with my work, battle with my glory, battle with my future.
tó ń bọ́mọ mi jà, tó ń bá ilé mi jà, tó ń bá iṣẹ́ mi jà, tó ń bá ògo mi jà, tó ń bọ́jọ́ iwájú mi jà. Olúwa, kọjú ìjà sí wọn, kó borí wọn fún mi.
God, face them with their battle and conquer them for me.
Àdúrà. Lanu kó gbàdúrà.
Pray, pray, pray. Let us pray.
Gbogbo ẹni tó ń bá mi jà tọmọtọmọ.
Everyone that is battle with my children,
Ẹni tó ń bá ilé mi jà.
battle with me with my home, battle with my husband, battle with my brothers, battle with my senior brothers, battle with my helpers.
Ẹni tó ń bá ọkọ mi jà. Ẹni tó ń bá àbúrò mi jà. Ẹni tó ń bá ẹ̀gbọ́n mi jà. Ẹni tó ń bólóore mi jà. Olúwa, kọjú sí wọn.
Father Lord, face them with their battles.
Bá wọn jà.
Fight with them.
Bì wọ́n ṣubú.
Pull them down.
Bá wọn jà.
Fight them back.
Olúwa, mú mi borí.
Father Lord, give me a grace to conquer them.
Borí wọn fún mi.
Let them conquer all my enemies.
Ìjà ìṣèjẹ mi nìkan.
It is not my fight, O Lord.
Ìjà ilé ìṣèjẹ mi nìkan.
This fight is not my fight, O Lord.
Ìjà ilé ìṣèjẹ mi nìkan.
It is not my only fight, O Lord.
Àwọn tó ń bá mi jà togotogo.
Those who are war against me.
Ẹni tó ń fikú báyà mi jà.
Those who look for death to kill my wife.
Tó ń fikú bá ọmọ mi jà.
Looking for death to kill my wife.
Olúwa, bá wọn jà kó borí wọn.
Father Lord, fight them, fight with them, O Lord.
Borí fún mi, Jésù.
Father, conquer this battle for me.
Jésù, borí fún mi.
Jesus, conquer this battle for me.
Aláàánú mẹ̀kúnnù, borí fún mi.
You are the destiny helper of the poor.
Mi ò ní bí mo lè lọ, borí fún mi.
I have nowhere to go but you, O Lord.
Mi ò lẹ́ni tí mo lè pè, borí fún mi.
I have nobody to call, my Lord.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ìwọ làdúrà ìwúlò fún.
It is meant for you. This prayer is for you and I.
Wọ́n ń bọ́mọ rẹ jà ní ò ṣe ṣàṣeyọrí.
They are fighting with your son. That's why he doesn't conquer on time.
Wọ́n ń bọ́kọ rẹ jà lọ́kọ ẹ̀ sì wà lójú kan.
That is why your husband doesn't have a breakthrough.
Ṣé ò ní gbàdúrà ni?
Aren't you going to pray this morning?
Wọ́n ń báyàwó rẹ jà.
They are fighting with your wife.
Àgọ́ ara rẹ ń bá jà.
The body is fighting with them.
Ni ló ṣe ń ṣàìsàn.
That's why she's always sick.
Iṣẹ́ tí ò ní bùkún nú.
The work that doesn't have any glory in.
Iṣẹ́ tí ò láṣeyọrí inú wọn ń bá jà ní.
The God that doesn't have any good thing in it.
Olúwa, jà fún mi.
God, come and fight for me.
Ó yá, sọ pé Sàtánì, Olúwa bá ọ wí.
Tell that the Satan, the Lord has spoken to you.
Lórí ọmọ mi.
On my children.
Lórí ọkọ mi.
On my husband.
Lórí aya mi.
On my wife.
Lórí gbogbo àwọn ẹbí mi.
On all my family.
Sàtánì, Olúwa bá ọ wí.
Satan, the Lord cursed you.
Ẹ máa bá Sàtánì wí.
Curse the Satan.
Sàtánì, Olúwa bá ọ wí.
Satan, you are cursed.
Ẹni tó sọ rẹ̀ di kànáńjẹ́gbọ́n láyé mi.
Somebody who turned himself to a war in my life.
Olúwa bá ọ wí.
God has cursed you.
Ẹni tó ń gbógun tì ọ́.
Somebody who battle with me.
Máa sọ pé Ọlọ́run bá wí.
God has cursed you.
Àwọn irinṣẹ́ èṣù tó fi ń bá àgọ́ ara rẹ̀ jà.
Every instrument of the evil that are used against your body.
Àìsàn káìsàn ní ìbàjẹ́.
Every sickness in your body.
Olúwa bá ọ wí, Sàtánì.
You are cursed, Satan.
Sàtánì, Olúwa bá ọ wí láyé mi.
Satan, you are cursed in my life today.
Ọ̀pọ̀ wí lórí iṣẹ́ mi.
A curse on my work.
Olúwa, ẹ ṣẹ́gun fún mi.
God, let me have a glory on them.
Ẹ bá mi jìjà kẹ́ ẹ bá ń borí ẹ̀.
God, fight this fight for me and let me conquer.
Ogun mi ò lè dájà mọ́.
I cannot fight this battle alone.
Ẹ bá mi borí ẹ.
God, come and help me out.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀yin abiyamọ.
Speak to God, speak to God, speak to God, pray to God.
Ẹ̀yin ọ̀dọ́.
All you youths, pray, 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 pray.
Ẹ máa gbàdúrà. Ẹ gbọ́dọ̀ borí.
You need to conquer this battle.
Ẹ gbọ́dọ̀ borí ogun yìí.
You must conquer the battle that faces you.
Ayé yín gbọ́dọ̀ nítumọ̀.
Your life must not remain the same.
A gbọ́dọ̀ gbé lórí sókè.
You must be lifted.
Ẹ ké pe orúkọ Olúwa.
Call upon the name of the Lord.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen.
Àmín, àmín lórúkọ Jésù.
Ẹ gbàdúrà.
You need to pray.
Ogun àmúbọ́.
Everyone that doesn't allow me to get anything, Live my life.
Ẹ fàyè mi sílẹ̀. Àmúbọ́ ọkọ.
You always want of husband, Wife, Money, Your breakthrough, Looking for a good job.
Àmúbọ́ aya. Àmúbọ́ owó. Àṣeyọrí. Àmúbọ́ iṣẹ́ rere. Ogun àmúbọ́.
The word that doesn't allow you to get a good thing.
Ẹ fàyè mi sílẹ̀ láàárọ̀ yìí.
Live my life.
Ẹ fàyè mi sílẹ̀ nísinsìnyí.
Live my life right away.
Àdúrà.
Every battle that doesn't allow me to achieve a good thing.
Ẹ̀mí àmúbọ́ ẹ jáde lára mi.
Every spirit that doesn't allow me to achieve any good thing in my life.
Ogun àmúbọ́ ẹ fàyè mi sílẹ̀.
God, let it leave my life.
Ẹ máa ké pe orúkọ Olúwa.
Call upon the name of the Lord right now.
Ẹ máa ké pe orúkọ Olúwa.
Call upon the name of the Lord.
Àmúbọ́
Every word that doesn't allow me to live my life.
fàyè mi sílẹ̀. Ẹ fàyè mi sílẹ̀.
Live my life today.
Ẹ̀mí àmúbọ́.
Every spirit that doesn't allow me to achieve anything.
Iṣẹ́ àmúbọ́ ẹ fàyè mi sílẹ̀.
One that doesn't allow me to achieve anything.
Ohun rere tí ó ti sọnù mọ́ lọ́wọ́.
Every good thing that I've lost in life.
Àsìkò rẹ̀ kò gbà á.
I live my life today.
Àsìkò tó gbà rèé.
This is the time to pray. This is the right time for you to pray. Every work that doesn't achieve anything. Everything, every power that doesn't allow me to achieve.
Ẹ̀mí àmúbọ́ ẹ fi mí sílẹ̀.
Every spirit that doesn't allow me to achieve anything in life.
Ìjọba àmúbọ́ ẹ fi mí sílẹ̀.
Oh, live my life right away.
Iṣẹ́ àmúbọ́ ẹ jáde lára mi.
The unachievement work, live my life.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ẹ gbàdúrà.
Pray to God.
Ẹ̀yin aládùúrà ẹ gbàdúrà.
You that can pray that are here, pray this morning.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ má mú bọ́mọ ẹ gbàdúrà.
You that doesn't want to achieve something in life, pray for your children.
Ẹ gbàdúrà fáwọn ọmọ yín. Ẹ gbàdúrà fọ́kọ àtaya.
Pray for your husband and wife.
Ẹ gbàdúrà fáwọn aláàánú yín.
Pray for your heavenly helper.
Ogun àmúbọ́ ẹ fi mí sílẹ̀.
The spirit that doesn't allow you to achieve anything.
O lè gbàdúrà jù báyìí lọ.
You can pray more than this. You can go higher than this. You can pray better than this. Anything that doesn't let you achieve. Every spirit.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín ẹ kéré. Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ gbàdúrà.
Pray.
Gbogbo ire tó kù mí kù náà
Every good thing that remains this year.
Ẹ máa wá mi bọ̀.
Look for me, locate me this morning.
Ẹ máa wá mi bọ̀.
Let the good thing locate me this morning.
Ẹ̀yin aláàánú tó kùkù mi ní ọdún yìí.
All you, my destiny helper, wherever you are, please come and locate me and go do for me.
Ẹ máa bọ̀ kẹ́ wá ṣe mí lóore. Oore tí ó múnú mi dùn kọ́dún tó parí.
The one that will make me happy before end of this year.
Ọ̀yá ẹ tẹ̀ mí lọ́wọ́ báyìí.
Oh yeah, let it come into my life.
Ó yá àdúrà.
Let a good thing locate my life.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray. Let a good thing locate me.
Oore mi o.
Goodness and mercy.
Ẹ máa wá mi bọ̀.
Locate me this morning.
Ẹ̀tọ́ mi tó kù ní ọdún yìí
Where my entitlements are this year.
kò ní fò mí rú.
It shall not pass me by.
Èmi ní gba nǹkan mi.
I will receive it with myself.
Máa gbàdúrà.
Pray, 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 pray.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọ́kọ́.
Everyone that is looking for a husband, ask for good things.
Ẹ máa béèrè oore. Ẹ̀yin tẹ̀ ń wáya.
Looking for wife, looking for friends, looking for job, looking for visa, looking for breakthrough, looking for glory, looking for goodness and mercy, looking for heavenly helper, look for good things that remain in this year.
Ẹ̀yin tẹ̀ ń wá làáfíà. Ẹ̀yin tẹ̀ ń wáṣẹ́. Ẹ̀yin tẹ̀ ń wá físà. Ẹ̀yin tẹ̀ ń wá lùyọ. Ẹ̀yin tẹ̀ ń wá bùkún. Ẹ̀yin tẹ̀ ń wojú rere. Ẹ̀yin tẹ̀ ń wó lóore. Ẹ máa sọ pé ire mi ò tó kù ní ọdún yìí. Ọ̀yá máa tẹ̀ mí lọ́wọ́.
Locate me and come into my life with my children, with my husband and wife.
Tọmọtọmọ. Tọkọtọkọ tayátayá. Ẹ máa tẹ̀ mí lọ́wọ́.
Let it come into me.
Ẹ máa béèrè oore ńlá lọ́wọ́ rẹ̀.
Ask for good things from the Lord.
Á fi mọ́tò ta yín lọ́rẹ.
You shall be gifted with a car.
Olóore ó fi lé ta yín lọ́rẹ.
A destiny helper will locate you with a house.
Ẹ̀yin kò fi mọ́tò tàwọn èèyàn lọ́rẹ kọ́dún tó parí.
You will give people a car this morning.
Ẹ fi lé tàwọn èèyàn lọ́rẹ.
You will give people a house.
Àwọn ọmọ yóò gbórí.
Your children will be lifted.
Àwọn ọmọ yóò làlúyọ.
Your children will have a breakthrough.
Àwọn ọmọ yóò gòkè.
Your children will go up.
Àwọn ọmọ yóò jánà.
Your children will make it.
Ẹ máa gbàdúrà.
Just pray, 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 pray.
Ẹ máa gbàdúrà.
Pray. Our children will make it in life. They will have a breakthrough.
Kèétí ìpẹ́jù fún ọ o.
It's not too late for you.
O sì lè ṣàṣeyọrí kọ́dún tó parí.
You can still have a breakthrough. You can still make it before the end of this month.
O sì lè rógolò kọ́dún tó parí.
You can still make use of your glory.
O lè débi ìran rí òde rí fún rere.
You can get to where your brethren have never been to.
O lè ní ayọ̀ ńlá.
You can still have a joy.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Kì í sàsìkò eré láwa yìí.
This is not the time to play.
Kì í sàsìkò ẹjọ́ láwa yìí.
This is not time to be messing up.
Àsìkò tó fẹ́ gbáre rẹ ni.
This is time to get your good for God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Ask from God. Ask from God.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God. Speak to God.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Jẹ́ ká gbàdúrà kan sí.
Let us pray one more prayer.
Ẹ̀yin tẹ̀ ń yọ mí lẹ́nu.
Those who trouble my life, go and trouble yourself.
Ẹ lọ yọra yín lẹ́nu. Ẹ̀yin tẹ̀ ń yọ ọmọ mi lẹ́nu.
Those who trouble my children, go and trouble yourself.
Ẹ lọ yọ ọmọ yín lẹ́nu. Ẹ̀yin tẹ̀ ń yọṣẹ́ mi lẹ́nu.
Everyone that is troubling my work, Go and trouble your
Ẹ lọ yọ ayé ara yín lẹ́nu. Àṣẹ àdúrà.
Everyone that is troubling my life, go and trouble your life.
Ó jẹ́ máa gbàdúrà. Olúwa kọjú ìjà sáwọn tó ń yọ mí lẹ́nu.
God face them with their battle. Those who are troubling my life.
Àwọn tó bá gbé kọ́ máa fi lu ara rẹ̀ àtàwọn ọmọ rẹ̀.
Or every hand that they throw, let them defeat themselves.
Ẹ̀yin tẹ̀ ń yọ mí lẹ́nu, ẹ lọ yọra yín lẹ́nu.
Everyone that trouble me, be trouble yourself.
Ẹ̀yin tẹ̀ ń yọ ọmọ mi lẹ́nu, ẹ yọra yín lẹ́nu.
Everyone that trouble my children, go and trouble yourself.
Ẹ máa yọ ọmọ yín lẹ́nu.
You shall be troubled.
Ẹ máa gbàdúrà.
Everyone that trouble myself shall be troubled.
Àwọn àwo náà ń yọ ọkọ rẹ lẹ́nu?
Who are the people troubling my wife, husband?
Àwọn àwo náà ń yọ ilé rẹ lẹ́nu? Sọ pé kọ́lọ́ wọn dalé wọn rú.
Who are the people troubling my home shall be troubled.
Wọn ò gbọ́dọ̀ nísinmi mọ́.
They shall not have rest wherever they might be.
Ìbá àṣẹlẹ̀tò náà wà. Níbi tá a ti bí ọ ni wọ́n ti ń ta ọfà sí ọ.
Where you are born. Maybe that's the one they've been throwing arrow to you.
Ọfà wọn kó padà sórí wọn.
Let them go back to them.
Sọ́fà kú ni.
Every death of arrow, every arrow of sickness, Every arrow of stagnance, every arrow, let them go back to the enemy.
Sọ́fà àrùn ni. Sọ́fà ojú kan ni. Ọfà padà sórí àwọn ọ̀tá mi. Padà sórí àwọn ọ̀tá mi.
Let the arrow go back to the enemy.
Ẹ gbàdúrà.
I send by the arrow of the enemy.
Ó rí tí ẹ ṣe.
You shall have a breakthrough.
Tí ẹ ó ṣe é ṣe.
You will have a breakthrough.
Gbàdúrà.
Pray, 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 pray.
Ìrètí sì wà.
You still have hope.
Fún igi tá a bẹ́ lórí.
For a tree that been cut down, it can still grow back.
Ó sì lè wù jáde padà. O ò tí ì kú.
You are not dead yet.
Ìrètí sì wà fún ọ.
There is hope for you.
Ẹ̀yin ayọnilẹ́nu ilé bàbá mi.
Everyone that trouble my heart, the of my family.
Ẹ̀yin ayọnilẹ́nu ilé ìyá mi.
Everyone that trouble me from the mother's family.
Ẹ̀yin ayọnilẹ́nu inú àdúgbò wa.
Everyone that trouble in my street.
Ẹ̀yin ayọnilẹ́nu inú ọmọ ìyá àtọmọ bàbá.
Everyone that trouble me in my family.
Olúwa yọ yín lẹ́nu.
The Lord will trouble you.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Say that you are troubled.
Òun ṣàánú àwọn ọ̀tá rẹ ni.
Don't promise your enemy.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray. Let all my let all my enemy be troubled.
Lanu kó gbàdúrà. Ìwọ lẹ̀rí kàn.
It is your time to have a testimony.
Ẹ̀rí rẹ ó tóbi.
Your testimony shall be big.
Gbogbo ayé ni ó wà bọ̀ wò.
Everyone shall see.
Gbogbo ayé ni ó bọ̀ dá sí ẹ̀rí rẹ.
Everyone will see your testimony.
Gbàdúrà, gbàdúrà, gbàdúrà.
Pray, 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 pray.
Ogun ayọnilẹ́nu o.
Everyone that disturb my life.
Ẹ jáwọ́ lọ́rọ̀ mi.
Ah, live my life today.
Ẹ máa fọwọ́ yín lu ara yín.
Touch your heart and say, every battle in my life, everyone that disturb my life, every delay in my life, every stagnation in my life.
Ẹ gbàdúrà. Ẹ gbàdúrà. Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún àǹfààní tí a tún rí láàárọ̀ yìí.
we thank you for the opportunity we had this morning.
Ó ní ẹ jẹ́ ká lọ sí ilé mi.
He said, "Let us go to my house."
Ó fẹ́ ṣe nǹkan ló ṣe pa àwọn èèyàn wá.
You want to do something new, that's why you came.
Mo dúpẹ́ nítorí pé o mú wọn wá bí lẹ́nìí.
I thank God because you brought them here this morning.
Mo dẹ̀ mọ̀ pé
And I know that you will hear my from them.
o máa gbọ́ tèmi lórí wọn lẹ́nìí. Pé ó yanjú ọ̀rọ̀ wọn.
That their case shall be settled.
Bàbá, lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa.
Accept our thanks in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
God, I pray this morning.
Ìṣòro tó bá yín débi.
The problem that faces you down to this place.
Mo pa láṣẹ.
I pray.
Kan fàyè yín sílẹ̀ lórúkọ Jésù.
Shall live your life in Jesus' name.
Ẹ̀mí ìṣòro.
Every problem of life.
Agbára ìṣòro.
Every power of problem in your life.
Ní orúkọ kórúkọ tó lè máa jẹ́.
Every name it might shall be.
Ọ̀yá, kẹrù ẹ̀.
Oh, yeah, carry your load.
Jáde lórúkọ Jésù.
Live your life in Jesus' name.
Lẹ́nìí, ìdáǹdè, ẹ sọ̀kalẹ̀.
Today, you shall be loose. Come down to your life.
Ìwòsàn, ẹ sọ̀kalẹ̀.
Seek healing. Let it come down.
Ìtúsílẹ̀, ẹ sọ̀kalẹ̀.
Relieved. Let it come down to their life.
Ìṣeré àti ìbùkún.
Goodness and mercy and blessing.
Àṣeyọrí ní gbogbo ọ̀nà.
And breakthrough in all ways.
Connection.
Connections.
Ẹ sọ̀kalẹ̀ sórí àwọn èèyàn lórúkọ Jésù.
Bring them down. Let it come down into their life.
Gbogbo bí àwọn ọmọ yín wà tí wọ́n fi wọ́n pamọ́ sí, tí wọ́n dè wọ́n mọ́, àtẹ̀yìn ọ̀dọ́ tẹ̀ wá mí.
Everywhere your children are that has been hidden, that has been tied down, And you two that here, I pray that shall be loose.
Mo pàṣẹ ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀ lórúkọ Jésù.
Be loose.
Ọlọ́run, mo gbàdúrà.
God, I pray this morning.
Ẹ jẹ́ kí ilẹ̀kùn ó ṣí láàárọ̀ yìí.
Let the door open.
Ẹ jẹ́ kí ilẹ̀kùn ó ṣí láàárọ̀ yìí.
Let the door open.
Ilẹ̀kùn ìdáǹdè.
Let the door of goodness open for you.
Ilẹ̀kùn ìṣerere.
For goodness, mercy, lifting, favor, divine lifting.
Ilẹ̀kùn ìyanu. Ilẹ̀kùn ìgbéga. Ilẹ̀kùn àṣeyọrí. Ilẹ̀kùn ìgbésókè. Ó yá, ṣí lórúkọ Jésù.
Open for you in the mighty name of Jesus.
Gbogbo yín, ẹ rí tí ń ṣe láàárọ̀ yìí.
Everyone that are here, you shall have a breakthrough.
Ẹ ti gbọ́, ẹ ti wá.
You've heard and you came.
A ti pè, ẹ ti wá.
You've called and you are here.
Jésù.
The Lord Jesus.
Jésù.
Jesus.
Jésù.
Jesus.
Ohun tí wọ́n ń wá, ó mọ̀ jù mí lọ.
Everything they are looking for, you knew more than him.
Ó yá, ṣe é fún wọn lórúkọ Jésù.
Father, Lord, do it for them in Jesus' name.
Ẹni tí ń wówó, ṣòwò fún un.
For the one who is looking for money, do money for them.
Ẹni tí ń wáṣẹ́, iṣẹ́ rere sí ayọ̀, ẹ ṣe fún wọn lórúkọ Jésù.
Everyone that is looking for job, a good job, mighty God. Provide for them.
Ẹni tí ń wọ́mọ, ẹni tí ń wá gbéga, ẹni tí ń wá lùyọ, ẹni tí ń wá àánú, ẹni tí ń wá ṣe rere, Ó yá, ẹ lọ rí gbà lórúkọ Jésù.
For those who is looking for a child, for those who is looking for promotion, for those who is looking for breakthrough, for those for mercy, for goodness and mercy. Receive it in Jesus' name.
Látòní lọ, gbogbo ń tẹ́ ẹ bá dáwọ́lé yóò yọrí sí rere.
As from today on, everything that you lay your hand on shall prosper.
Gbogbo ń tán ọmọ yín bá yá dáwọ́lé, ọkọ àti aya, yóò yọrí sí rere.
Everything that your children look for, husband and wife, shall prosper.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo agbára tó dè mọ́lẹ̀, ó ti sọ agbára ẹ̀ nù.
Every youth that are here, every power that tie you down, it has lose it.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
Amen.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé agbára ló kọ Jésù Olúwa wa.
For we pray in the mighty name of Jesus. Amen. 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 In Jesus.
Màá fẹ́ kó kí hallelujah méje
I want you to shout with very big hallelujah. Seven big hallelujah.
tó rinlẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ti rí ire rẹ̀ gbà.
That is mighty. That somebody that has received his glory.
Ó yá.
It's seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí yín káàbọ̀ sí ilé Olúwa.
I welcome you to the house of God this morning.
A wá sí yín yìí
We are here this morning
fún ìdí kan.
for a reason.
Ìdí tí a fi wá
The reason why we are here today, this morning,
láàárọ̀ yìí, ni pé a fẹ́ kí tàwa ó ṣeé ṣe.
because he wants us to be in a good mood.
Ẹni tí ó máa ń ṣe ti wà níbí.
Somebody will do it is here this morning.
Ìwọ ni kó pinnu pé mo fẹ́ rí tèmi ṣe.
It is you that will determine. I want to have a breakthrough.
Àsìkò láti rí tiẹ̀ ṣe láwa yìí.
This is the time to have a breakthrough.
Gbogbo ẹnikẹ́ni tó bá wá fẹ́ dè ọ́ lọ́nà
Anyone that wants to block your way this morning,
láàárọ̀ yìí, Ọlọ́run ó tẹ̀rí ẹ̀ bá.
the Lord will bow them down.
A ní wákàtí tó pọ̀.
We don't have much time.
Gẹ́gẹ́ bí a ti sọ fún pé àkókò wa ṣe pàtàkì.
As we've been told, our time is more important.
Ìsọjí eléyìí ní ìkẹta Ìkejì.
This is the third revival. This is the second one.
nínú ìkórè ti ọdún yìí.
Is in our harvest.
Ìkẹta tó máa wáyé ní Tuesday tí ń bọ̀.
The third one will come next week Tuesday.
Ó ní àṣegbẹ́yìn tá a fi wọnú ìkórè.
And that will be the last one that will enter into the.
Bákan náà, gbogbo ọjọ́ Sunday,
And every Sunday
ó jẹ́ ọjọ́ agbára.
is going to be a mighty Sunday.
Ó jẹ́ ọjọ́ ìyanu.
It's going to be a powerful one.
Ìsọjí náà tún wáyé náà.
The revival that comes up,
Má ṣaláì wá.
make sure you are there. Don't miss it.
Mo fẹ́ kó wà ńbẹ̀.
I want you to be there.
Torí pé Ọlọ́run fẹ́ ṣe tiẹ̀.
The Lord has to do something, going to do something in your life.
Ọlọ́run fẹ́ fọwọ́ kàn ẹ́.
God wants to touch you.
Ọlọ́run fẹ́ gbẹ̀ ẹ́.
God wants to help you out.
Ọjọ́ ìsinmi tó ń bọ̀ yìí, ọjọ́ ńlá ni ó jẹ́.
Next Sunday coming is going to be a mighty day.
Mo ní ọjọ́ ńlá ni ó jẹ́.
It's going to be a mighty day.
Ọjọ́ ńlá ni ó jẹ́.
It's going to be a mighty day.
Ìsọjí yìí máa parí sínú ìkórè.
This revival will end in our harvest.
Kì í ṣe ká wẹ̀jẹ̀wẹ̀mu nìkan kọ́ la fẹ́ ṣe.
It's not just to eat for nothing.
A jẹun, a mu, ṣùgbọ́n a fẹ́ káwọn èèyàn dìde.
We are going to eat it. We want people to go or rise up.
Gbogbo àwọn tí wọ́n ti fìdí wọn gúnlẹ̀ sójú kan.
Everyone that has been put on the one spot.
Àwọn táyé ti fi pamọ́.
Someone that the world has been hiding somewhere.
Àwọn táyé ń bá jà.
Someone that the world is facing.
Àwọn tó ń fara ní.
Somebody who is in problem.
Àwọn tí wọ́n gbé sí ipò ojú kan.
Someone that is in one place.
A fẹ́ kí gbogbo wọn ó dìde.
I want them to be loose.
Ìwọ náà dẹ̀ dìde lórúkọ Jésù.
You shall be loose in Jesus' name.
Má ṣaláì wá.
Make sure you are here on Sunday.
Sọ irú àsìkò tí a wà yìí, kì í sásìkò tí wọ́n máa ń sọ ń pa ẹ̀sìn.
This time around, it's not about to talk about the detraction.
Àsìkò àti rọ́nà lọ ni.
It is time for you to move up.
Béèyàn bá rọ́nà lọ, yóò ṣẹrú Nàìjíríà táwa yìí.
If you don't have a breakthrough, you will be a slave in this country.
Béèyàn bá rọ́nà lọ, yóò tọrọ jẹ Nàìjíríà táwa yìí.
If you don't have your way, you will beg in this country.
Téèyàn bá rọ́nà lọ, á jìyà bí arúfin Nàìjíríà táwa yìí.
If you don't have your way, that person will suffer very well.
O gbọ́dọ̀ rọ́nà lọ.
You must have a breakthrough.
Sọ pé mo gbọ́dọ̀ rọ́nà lọ.
I must have a breakthrough.
So wà ń bẹ̀ sá.
I will have a breakthrough.
Sọ pé àní èmi gbọ́dọ̀ náà lọ tọmọtọmọ.
I will have a breakthrough in Jesus' name.
Ó ti wà ń bí láàárọ̀ yìí.
You are here this morning.
Agbára Ọlọ́run fẹ́ sọ̀kalẹ̀ sórí àwọn tí wọ́n bá ṣetán.
The power of God wants to come down on those who are ready.
Ó yẹ kó o ṣetán.
You should be ready.
Gbogbo ohun tó ń rò tàbí tó ń là kọjá, gbé sẹ́gbẹ̀ẹ́ kan kí Jésù lè ṣiṣẹ́ láyé rẹ̀.
Everything that you are thinking or you are passing through right away, put it aside so that Jesus can work in your life.
Yóò dẹ̀ ṣiṣẹ́ láyé rẹ̀.
And he shall work in your life.
Ẹ jẹ́ ká lọ sínú ìwé Lúùkù.
Let's go to the book of Luke.
Ìrètí Lúùkù.
The book of Luke.
Ẹ jẹ́ ká wo orí 15.
Let's see the book of chapter 15.
Ìrètí Lúùkù orí 15.
The book of Luke 15, chapter 15.
Màá bẹ̀rẹ̀ sí kà fún láti ẹsẹ̀ 18.
18.
Ìrètí Lúùkù
Luke 15, Luke chapter 15, verse 18.
orí 15 ẹsẹ̀ 18.
Luke 15, Luke chapter 15, verse 18.
Lẹ́nìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I want to talk about this topic.
Ìpinnu tó dára
Determination that is good. A good determination.
lásìkò ìṣòro.
And when you are in problem.
Ìpinnu tó dára. Ìpinnu tó dára
A good determination. A good determination.
lásìkò ìṣòro.
When you are in a problem.
Àsìkò tó ní ìlàkọjá,
When you have a challenges, you need a determination.
o nílò ìpinnu. Ìpinnu rẹ dẹ̀ gbọ́dọ̀ dára.
Your determination must be good.
Oríṣiríṣi ìpinnu ló wà nú ayé.
There are so many determination in this life.
Àwọn kan ó pinnu pé
Some people will determine that they want to be a ritualist.
àwọn fẹ́ lọ ṣògùn owó. Ìpinnu ni, ṣùgbọ́n kò dára tó.
It's a determination, but it's not good.
Àwọn kan ó pinnu pé
Some people will determine
àwọn fẹ́ lọ ṣẹ́ṣó.
they want to go and make money ritual.
Àwọn kan ó pinnu pé àwọn fẹ́ bà tẹnìkan jẹ́ káwọn lè dìde.
But some people will say they want to destroy someone's life so that as to get up.
Ìpinnu yẹn ò dára tó.
That is not a good determination.
O nílò ìpinnu tó dára nígbà tí ojú ogun le.
You need a good one for yourself when the battle is
Tí n bá fẹ́ sọ nǹkan fún ẹ láàárọ̀ yìí, àsìkò tójú ogun le la wà yìí.
Let me tell you something this morning. This is the time that the battle is war.
Àwọn tó bá sú, tádùúrà sú, tọrọ Ọlọ́run sú, tíṣẹrẹ ní sú, wọn ò ní lè débi tán lọ.
Everyone that moves and the prayer moves and the word of God moves tired. And when they are nothing to do, they won't be able to get to where they are going.
Tó bá wo ohun tó ń ṣẹlẹ̀ Nàìjíríà, Nàìjíríà ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ayé wa.
If you know what is happening in this country, it has nothing to do with your life.
Because ẹni tá à ń bá ṣe ń bẹ lọ́run.
The person you are working with is with God.
Ẹni tẹ́yìn ń wò yẹn,
That person you are looking at, the president, it is the person who created it that created you.
olórí orílẹ̀-èdè, ẹni tó dá ló dá ẹ. Ẹni tó wá dá lèmi ń bá ṣe ni wọ́n bá ṣe.
And the person who created him is the one you and I are working with.
Ó wà kọjú sí lẹ́nìí.
And you will now face him.
Ìpinnu tó dára, tó láyọ̀ lásìkò tí ojú ogun le.
Determined, a good determination that has a joy. And when the war is hot, the battle is hot,
Àsìkò ìṣòro la wà.
this is the time we have issues.
Ìpèníjà pọ̀ káàkiri.
So many challenges.
Ńlọ sí rí topic tí amúnúkórè eléyìí.
That is why this topic in this and the prodigal son needs to come back home.
Ọmọ onínàkúnà láti padà wá. Tí ìṣòro bá pọ̀, tí ìpèníjà pọ̀, àwọn ọmọ onínàkúnà máa ń sá ni.
When you have too much problem and you have challenges, and the prodigals always run away, they will have to run away.
Wọ́n máa ń sá. Ṣùgbọ́n tó bá yá, wọ́n á fẹ́ padà.
But when the time comes, they will need to come back.
Jésù ń pe gbogbo wa lénìí.
Jesus is calling us today.
Wo ohun tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀ tá a fẹ́ kà yìí.
See what happened in the book of 8 chapter.
Èmi ó dìde.
He said, "I will arise."
Ó pinnu ni o.
He determined.
Ọkùnrin yìí, ó gbógun ìbí rẹ̀ lásìkò tí ò yẹ kó béèrè fún.
This man, he collected all his need at the wrong time.
Ńgbà bàbá rẹ̀ bá kú ló tó jogún ẹ̀.
It is when your father died, that is when you will inherit it.
Bàbá ò tí ì kú, ó fẹ́ jogún.
The father is still alive and you want to inherit all his property.
Ìgbà tí bàbá rẹ̀ bá pinnu pé òun fẹ́ ṣe will, ìgbà yẹn ló mọ̀ retí ogún gbà bẹ́ẹ̀ bá kú.
It is when your father determined to do his will. That is when you expect his will.
Bọ̀ bàbá ò tí ì kú, ó béèrè fògún.
But the Baba is still around. He has for his inheritance.
Ó ní nǹkan kan nínú ayé rẹ̀.
He has something in his life.
Ìkíní, ó lójú kòkòrò.
But he's so pompous of his life.
Ojú kòkòrò.
His eyes problem.
Ojú kòkòrò ń dènà àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lẹ́nìí.
That is what is causing each problem with all of us.
Ìkejì, ó ní ìpinnu tó lòdì.
The second one, he has a wrong determination.
Ìkẹta, ó lọ jìyà bí ẹrú.
The third one, he become a slave.
Ntọ́fà rèé, àsìkò tó gbégbèsè kì í sásìkò tó yẹ gbégbèsè.
That is what caused it. The time he took a time is a very wrong time.
Àwọn kan máa ń gbégbèsè láti sin lọ́run lásìkò tí ò yẹ kán gbé tàbí bí wọ́n ti gbé ó lòdì.
Some people always take the time to serve God when it's wrong or at the wrong time.
Wọ́n á wá máa rí Ọlọ́run bí ọ̀tá wọn.
And they will see that God as the enemy.
Fún àpẹẹrẹ, bóyá o rí pásọ̀ yín tàbí wòlíì yín, o fẹ́ràn rẹ̀, ẹ dẹ̀ jọ ń ṣe dáadáa, ẹ jọ ń sọ̀rọ̀ dáadáa.
For example, maybe you saw a pastor or a prophet. You love him or not, and you are in good time, talking in a good time.
Ẹ̀ẹ̀kan náà, ní tí ò yẹ kó o jẹ, ó fi lù ẹ́.
And suddenly, what you don't supposed to eat, and he gave it to you.
But ó padà lẹ́yìn ẹ̀.
But you did not go back.
Onímọ̀ àmọ́ má lè jẹ.
You said you'll be managing your property.
Ó máa dán mọ́nàkúnà.
You soon become a prodigal.
Ó ní pẹ́ dán mọ́nàkúnà.
You soon become a prodigal son.
Because ó nípinnu.
Because you don't have a good determination.
Ó mọ Ọlọ́run tó ń tẹ̀lé.
You don't know God that you are following.
Àwọn èèyàn mọ wòlíì jọ Ọlọ́run lọ lónìí.
People know prophet and pastor than the God.
Wọ́n mọ orúkọ church jọ Ọlọ́run lọ lónìí.
They know church names than God.
Orúkọ Ọlọ́run wọn ò mọ̀.
They don't know the name of the Lord.
Orúkọ Ọlọ́run ò yé wọn.
They don't understand their name of the Lord.
Ìpinnu tó pinnu yẹn, ó fẹ́ bà tiẹ̀ jẹ́.
The determination he had, that's what want to kill you.
Tiẹ̀ ni kò yẹ rí rẹ.
It is your time to move away.
Ìgbà tó rìn mọ́ pásọ̀ kan, tàbá àfa tàbí wòlíì.
I'm going to see a pastor or pastor or prophet.
Ó wá sọ lọ́jọ́ kan.
And he said one day, and he said, "I'll take you to a powerhouse.
Ó ní màá mú ọ wọlé agbára. Ilé agbára tí màá mú ọ yẹn, tó bá ti jáde, wà á lówó.
And the powers I will take you to, once you're out of it, you become rich.
Ṣùgbọ́n má sọ fún ìyàwó rẹ lé o.
But never don't tell your wife at home.
Má jọ kọ́kọ́ rẹ ọmọ o.
Don't let your husband know about it.
But o mọ̀ kọ̀.
But you don't know how to say so.
Wà á jẹ́.
No. You will eat it and you will eat poison.
Wà á jẹ májèlé. Ìdá kan àwọn èèyàn láti jẹ májèlé nítorí pé wọn ò nípìn tó dára.
One third of people that have ate poison because they don't have a good determination.
Ẹ̀yìn ìgbà yẹn n tán sìn wọn ò mọ̀.
They don't know what they serve.
Tẹ́ ẹ bá dọ́lọ́run mọ̀, tẹ́ ẹ mọ Ọlọ́run, ẹ sìn gẹ́gẹ́ bí Ọlọ́run.
If you know your God and you don't know Him very well, you will serve Him as a God.
Wọ ọkùnrin yìí, ó ti jìyà káàkiri.
Look at this man here. He has suffered so many times.
Ìyà ti jẹ́ nítorí pé ó gbégbèsè tó lòdì lásìkò tó lòdì.
He has suffered because he take a wrong step when it is wrong.
Nítorí tí ò tí ì kàn ló ń béèrè fún.
What is not supposed to ask for, that's what he asks for.
Ó lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ Ọlọ́run lóòótọ́.
You ask this one from God.
Ṣùgbọ́n ta lọ́lọ́run tó ń ké pè?
But what type of God do you call upon?
Ǹjẹ́ o mọ orúkọ rẹ̀?
Do you know his name?
Ṣó o mọ agbára rẹ̀?
Do you know his power?
Ó lẹ́tọ̀ọ́ lọ́dọ̀ Ọlọ́run lóòótọ́.
You have a portion with God.
But ẹ̀tọ́ rẹ tó ní yìí, o mọ̀ bá a ṣe gbà á.
But this portion that you have with God, you don't know how to ask for it.
Agídí náà kan fi ń gbà á.
And you always put purpose to have it.
By fire, by force.
You always take it by fire, by force.
Irọ́ làwọn kan fi ń gbà á.
Some people take it by lies.
Ẹ̀tàn làwọn kan fi ń gbà á.
Some people by hatred.
Kò ní pẹ́ tán.
It will soon finish.
Ọkùnrin gbógun bí ẹ̀ lọ́wọ́ bàbá tí ò tí kú.
And this man take his belongings from his father that is not dead.
Bàbá mi, mò ń jáde lọ́nà ayé.
Father, I'm going on to the world.
Fún mi lẹ́tọ̀ọ́ tèmi.
Give me my inheritance.
Bàbá rẹ̀ bá sọ̀rọ̀.
And the brother spoke with him.
Ọmọ mi, kí ló dé?
And he said, "What happened, my son?
Àsìkò tó yẹ kó kó ètí tó.
It's not even yet time."
Ó ní mò ń lọ sẹ́ẹ̀.
He said, "I want to go."
Ó wá jáde.
And he went out.
Bó ṣe lọ kan wàhálà nìyẹn.
And he went out.
Tó mọ wàhálà tó kàn?
That was why he met Do you know the kind of problem he met?
Ebi pati tó fi dẹrú.
He is slaving to become a slave.
Àwọn onígbàgbọ́ kan lénìí, kò yẹ kán máa jìyà bí ẹrú.
And some Christians nowadays, they are not supposed to suffer like a slave.
But wọ́n ń jìyà bí ẹrú torí pé wọn ò mẹ́ńtán tẹ̀lé.
But they slave like a slave. Because they don't know who they are following.
Ẹ̀ńtán tẹ̀lé òye wọn.
The person they follow, they don't understand it.
Ìkejì ni pé wọ́n ti kọ Bíbélì sílẹ̀.
And they are forgotten about the Bible.
Ìran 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 ni.
The generational generation or something.
Kò dẹ̀ sí bó ṣe lọ́dọ̀ wòlíì tí ò ní rí nǹkan wí sí ọ.
And there's no one will get the prophet that will not have something to say.
Ìran yìí tún wá ń jáde nítorí nǹkan fẹ́ jẹ àti nǹkan fẹ́ dà.
And this vision always come out because of what they want to hit and to become.
Níbi wàhálà tí ń wà rèé.
That's why problem always come out.
Àǹdẹ́ ìpèníjà yìí, ó wá káàkiri gbogbo inú ayé.
And these challenges, and it's everywhere in the world.
Tó bá débì, tó bá débì, kò sẹ́kọ̀ọ́, kò sí nǹkan kan mọ́.
When you get to this place, when you get to that place, no lesson, no touching at all.
Deliverance every angle.
Everything is deliverance.
Láì sọ̀rọ̀ Ọlọ́run, deliverance ò pé.
Without the word of God, deliverance is not enough.
Láì sọ̀rọ̀ Ọlọ́run, kò sí ìtúsílẹ̀ kan tó lè rí gbà.
Without the word of God, you cannot be loose from anybody.
Kò sí ìtúsílẹ̀ tó lè rí gbà.
You cannot be loose from anything.
Ayọ̀ kan ń bẹ fún ọ lónìí.
There's one joy for you.
Olúwa fẹ́ fi fún ọ.
God wants to give it to you.
Yóò bọ̀ ọ́ lọ lórúkọ Jésù.
And he shall give it unto you.
Ó máa tì ọ́ lọ.
And he shall receive it in Do you know what happened here?
Ṣé o máa ń tó ṣẹlẹ̀ sí? Ojú ti ń pọ́n.
And he's been calling.
Ìyà ti ń jẹ ẹ́.
He's been in problem.
Ó ní mi ò sin lọ́run mọ́.
He said, "I'm not serving God anymore.
Ó ti sú mi.
I'm tired."
Torí pé wòlíì disappoint ẹ̀.
Because the prophet disappointed him.
Torí pé ó ń béèrè nǹkan kò rí gbà.
But he asked him for something, he couldn't get it.
Àsìkò rẹ ti dé báyìí.
It is your time now.
Ó wá lọ.
And he went and become an unwanted child.
Ó wá dọmọ aláìní. Lọ́dọ̀ bàbá ẹ̀, n tó wù ní máa ń jẹ.
From his father. He eats whatever he likes.
Ṣùgbọ́n ń sìn tó wá di ọmọ babaláwo.
But now, and the one that has become a slave and is looking for a herbalist, looking for job to become somebody in life.
Ó di ẹni tí ń wá babaláwo kiri. Ó ń wáṣẹ́ tí ó fi dolówó by all means. Ó wá bá rẹ̀ nú àìní.
And he met himself in one.
Ó wá rántí adùn tí ń jẹ́ ní bàbá ẹ̀.
And he remember I used to enjoy in his father's house.
Ìpinnu tí kò pinnu tẹ́lẹ̀.
The determination is not determined before.
Ó wá pinnu.
I now determine now.
Ìpinnu rẹ gbọ́dọ̀ dá láàárọ̀ yìí.
Your determination must be good this morning.
Ìpinnu láti tẹ̀lé Ọlọ́run.
You have determined to follow God, to worship the Lord, to believe in Him, to serve Him very well, to follow Him to the end.
Ìpinnu láti sin Ọlọ́run. Ìpinnu láti gbàgbọ́ nú rẹ̀. Ìpinnu láti ṣèfẹ́ rẹ̀. Ìpinnu láti tẹ̀lé títí dópin. Ìpinnu yẹn lẹ nílò láàárọ̀ yìí.
That is what you need. That See what happened here.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Èmi ó dìde.
He said I will arise.
Kò dédé dìde.
It does not stand up for nothing.
Ebi ń pa ni.
He's Hungry.
Ìyà ń jẹ ni.
He's suffering.
Wọ́n ń pọn lójú ni.
And he's been in problem.
Ó ti wà nú ìdààmú.
He's been in problem so much.
Inú irú ìdààmú tó rí o wà.
This kind of problem you have, the Lord that saved, will assist you and will help your children.
Ọlọ́run tí mo ń gbani yóò gbọ́ ọ. Yóò yọ ọmọ rẹ̀. Yóò ṣílẹ̀kùn àánú fún ọ.
And will open a door for you.
Tí ẹni kò pinnu.
All you need is to determine.
Jésù, mo fẹ́ bọ̀ rìn.
Jesus, I want to walk with you.
Mo fẹ́ mọ̀ ọ́.
I want to know you.
Èèyàn mò ń bá rìn tẹ́lẹ̀.
I've been working with a man.
Wòlíì àti rẹ́fẹ̀ àti pásọ̀ àti bíṣọ̀pù mò ń bá rìn.
I've been working with the prophet and the pastor and bishop before.
Àwọn evangelist àti olùkọ́ ni mò ń bá rìn.
I've been working with the evangelist and the teachers.
Àwọn tẹnu wọn dùn ni mò ń bá rìn.
People who have a sweet mouth is one I'm working with.
Wọ́n á pariwo lórí rédíò.
And they will shout on the radio.
Tẹ́ bá débẹ̀, ọ̀tọ̀ ní tẹ́rì.
When you get to his radio, it is something else that you mean.
Wọ́n á kígbe lórí rédíò.
They will shout on the radio.
Tẹ́ bá débẹ̀, pásọ̀ ilé wà látẹ̀kọ́.
When you get there, and the pastor will come from Lagos.
Dẹ̀ mọ́ wo o.
I look at it.
Àtàpẹ̀tẹ̀ mi ló ti wá o.
And he come from Akwete here.
Bọ̀ kò níjọ.
But doesn't have a church.
Kò níjọ.
He doesn't have a church.
Wọ́n á ní kọ́sẹ̀dì látòrí òkè Èkó yìí.
And this one said from Okeko.
Kí náà ń tà lórí òkè Èkó yìí?
What are they selling there?
Kí ló wà ń bẹ̀?
What is there?
Ságbára orí òkè Èkó yìí.
It is power of Okeko.
Sọ́tẹ̀lé wa ni.
Did you follow it to this way?
Àwọn èèyàn ó lọ.
People will shout.
Wọ́n á ní kán wá látẹ̀kọ́.
And a pastor came from Lagos.
Wọ́n á wá yan pásọ̀ bíi mẹ́rin tì í.
They will follow about four pastors will follow you.
Tí ó gba gbogbo owó inú àpò yín.
That will follow all the money you have.
Ìjọ tá a nílé nínú.
That's the kind of church we have built.
Wọ́n á fọgbọ́n pè wá.
They will call you with a star.
Tí wọ́n bá béèrè pé kí ló máa ṣẹlẹ̀?
And they will say, "What is going to happen?"
Wọ́n á ní ọ̀fẹ́ nígbàlà.
They say salvation is free.
Ńgbẹ́ bá débẹ̀, lẹ́ẹ̀mọ̀ pé ìsọ̀fẹ̀ náà ń tà.
When you get there, that's when you know that it's not free.
Pé wàá rà á lówó iyebíye.
You will buy salvation with money.
Ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú 5,000 naira.
They will call you, they will start with 5,000 naira.
Látòrí 5,000, ten thousand.
From 1,000 to 10,000.
Látòrí 10,000, 20,000.
10,000 to 20,000.
Ẹni tó fẹ́ lọ Amẹ́ríkà.
Anyone that wants to go to America.
Gbogbo wa kọ́ la lọ Amẹ́ríkà.
It is not everyone that will travel out.
Wọ́n ti ń pè mí tipẹ́.
They've been calling daddy for a long time.
Èmi ò lọ.
He did not go.
Nǹkan ná lọ́hùn.
What they spend there, I can as well spend it there.
Èmi náà ná ń bì. Nǹkan ṣe lọ́hùn.
What they do there,
Àwọn kan àti ẹ̀ lọ́jọ́ yẹ pásọ̀.
and somebody go to the pastor.
Wọ́n máa ń lọ ń tọrọ agbe lọ́hùn.
They go to beg for them.
Wọ́n máa ń lọ ń tọrọ agbe ni.
They go there to beg.
Kí ni mò ń wá kiri?
What am I going there for?
Gbogbo wa kọ́ la lọ.
It is everyone that will travel.
Ṣùgbọ́n tọ́lọ́n bá ti kọ́ pé yọ lọ.
But who is being destined will go.
Kì í ṣe 50,000 tó fílẹ̀ church.
It is not about 50,000 that you give out.
Kì í ṣe 100,000 tó fílẹ̀ church.
Not the 100,000 you give.
Kì í ṣe òní ó sì náà.
It is not that who opened the door for you.
Ta ló náwó?
Who is spending the money?
Àwọn èèyàn là náwó.
It is human being that spend the money.
Wọ́n forúkọ Jésù gbà.
They will use the name of God to collect it.
N tó ń fi kó fún ọmọ aláìní.
Instead of to give it to the children, they will put it in their pocket.
Àpò wọn náà kò sí. Tọkọ-tìyàwó délé.
The husband and wife will get home.
Àwọn èèyàn náà dẹ̀ rí wọ́n kúndùn kán máa yàn wọ́n jẹ.
And people are so much. They love to be.
Bẹ́ẹ̀ wí fún àwọn ò ní gbọ́.
You tell them, they will not understand.
Irú ìjọ ilé ìbáyìí tá a dúró lójú ọ̀nà yìí.
This kind of church that will stand on the right way.
Wọ́n á ní Sẹ̀lẹ̀.
They will say Celestial.
Kí ló wá lọ bẹ̀?
Why did you go to Celestial?
Irú Sẹ̀lẹ̀ wo ló wá?
What kind of Celestial did you go to?
Ó yàtọ̀.
It's different.
N tá à ń ṣe ń bì.
What we do here, we want to get to heaven at last.
A fẹ́ dọ́run kẹ́yìn. Wọ́n á ní Sẹ̀lẹ̀.
They say Celestial.
Ah, wọn á náà lè wo àwọn wo ló lọ ọ̀dọ̀ wọn?
And they are so big. They are wicked. Which of the Celestial did you go to?
Níbo ló ti ń bọ̀?
Where are you coming from?
Só ti lọ ibì kan rí?
Have you been to one that is difficult?
Tó léwu. Tó bá wá débì.
And when you get to this place and you see how we preach the Bible,
Tó ti gbọ́ bá a ṣe ń sọ Bíbélì. Wàá mọ̀ pé ọ̀rọ̀ ewu ò lè kàn ọ́.
you will notice you won't have issues.
Ewu ò sí bí.
It is not here.
Ẹnìkan sọ pé ẹ́ ó mọ ohun tó ṣẹlẹ̀.
Somebody will say, "Yeah." Do you know what happened?
Òtítọ́ ọmọ ti pọ̀ jù mẹ́ o.
They always tell the truth.
Pásọ̀ tó níyàwó kan yìí.
That person that has one wife, the prophet that has a wife, I won't be able to stay there.
Wòlíì tó níyàwó kan yìí. Mi ì lè dùn bẹ́ẹ̀. Èmi fẹ́ sì kejì ìyàwó ẹ̀ náà.
I want to be his second wife.
Bí mo ṣe ń wojú ẹ̀ yìí, ojú rẹ̀ le.
The way I'm looking at him, his eyes is tall.
Wọ́n á wá sá lọ bí tí wọ́n ti bá tiwọn jẹ́.
They will go to where they allow will be destroyed.
Wọ́n ti rún wọn mọ́lẹ̀.
And they will now sleep with them.
Àwọn èèyàn náà fẹ́ gbóòótọ́.
And people don't want to listen to the truth.
Òun lẹ́sẹ̀ ń jẹ́ kí gbogbo àwọn èké kí wọ́n máa dàgbà.
That's the reason why you have issue with all fake pastors.
Kò sí tó kàn mí nù kán fẹ́ràn mi.
I don't have issue with whether you like me or not.
Ẹn tí ó pè mí lọ́lọ́run.
It is God that called me.
Èmi Jésù lájọ ń sìn.
I have issues with Jesus.
Ní tí n bá ti sọ bá tẹ lọ́rùn.
Everything that I do that you understand.
Kò kàn mí.
That is, I don't have issue.
Wọ́n á ní ìbá lọ church yẹn.
And I will go to that church.
Kọ̀mọ̀pọ̀n Babalọ́lá ni á ní.
He doesn't know that I'm a king priest.
Kọ̀mọ̀pọ̀n Babalọ́lá ni á.
He doesn't know that I'm a priest.
Ọ wá sọ wípé kọ́mọ̀ forúkọ ẹnìkan gbàdúrà mọ́.
And he said, and they said they should not use anybody's name to pray.
Ẹ́ kán tó bí bàbá ẹ̀ láti forúkọ Ọmọ ọdún mélòó gan ni?
Before he was born, we've been using his father's name. How old is he?
Ìyẹn náà ń bẹ sọ.
That is that what we're telling you.
Ìkùnà ní ẹ̀mọ́ ní.
You don't know.
A nítorí ẹ̀ mi ì lè dé church.
I said because of that, I will not go to that church.
Ṣé kò yí ọ ni?
You see, you don't understand.
Ṣé èsì ládàgbà sí?
We grew on CAC.
Anglican náà ti sọ mí lórúkọ.
Our name is Anglican.
Ṣé èsì ìyá wa kó wa wá lọ?
We are born in CAC.
Torí ńgbà náà, àwọn la mọ̀ níjọ aládùúrà.
Then, those are the church we know as a prayer But now, it is so powerful.
Ṣùgbọ́n sìn, ó lágbára jù. Owó ìníṣà.
It is this money.
Money, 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 money.
Everything is about money.
Everything money.
Money, money, money.
Gbogbo nǹkan owó ni.
Everything is about money.
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Nígbà tó bá ti bá rẹ̀ rúpò yẹn, o nílò ibi tí òtítọ́ tí ó ti gbé ọ dìde.
When you meet yourself in such situation, you need a truth that will bring you out.
Òtítọ́ bá ń gbé yẹn dìde o.
The truth.
Truth. The truth will be You might have money in the truth.
Èèyàn máa ń lówó ní òtítọ́. Èèyàn máa ń jẹ́yàn ní òtítọ́.
You can become something in the truth.
Èèyàn máa ń lókìkí ní òtítọ́.
You might be famous in the truth.
Ọmọkùnrin ti ṣaláìsòótọ́ sí bàbá rẹ̀.
This one has making into his father.
Sí bàbá ẹ̀.
He's unfaithful to his father.
Ta lẹ́ bàbá ẹ̀?
And who is his father?
Jésù Kristi.
Jesus Christ.
Ó sáré gbogbo ìbí ẹ̀.
And he calculated all his name.
Kò tí ì tòótọ́ àsìkò tó yẹ kó lọ.
It's not even yet time to go.
But tó bá mọ tó ṣẹlẹ̀.
But you know what happened?
Ẹ̀tàn ti pọ̀ káàkiri ayé.
They have been deceived.
Ẹ̀tàn ti pọ̀.
Deceivers are many.
Ẹ̀tàn ti pọ̀.
They have been deceived.
Tó bá ń gbórúkọ mi lórí rédíò.
If you heard his name on the radio, they said, Father Okare is coming.
Tán ní bàbá ẹ̀kọ́ rẹ̀ ń bọ̀ lónìí o. Ó ń bọ̀ ń bẹ́ o.
He's coming. Oh.
Tó o bá lọ fi àsìkò ẹ̀ ṣòfò ni.
If you go, you are just wasting my time.
Èmi lọ.
Daddy doesn't go to church.
Pẹpẹ ni mí.
He's a priest.
Èmi fara ti pẹpẹ mi.
He doesn't go to anywhere.
Ìyẹn nìkan kọ́.
That's not the only one.
Kí n tó lè lọ ibì kan.
Before I can go anywhere, it will be too tough.
Ah, yóò mọ̀ lágbára o. Bọ̀kùn yáwọn èèyàn.
But people don't understand.
Gbogbo bí wọ́n bá ti pè yàn sí, wọ́n á yọjú bẹ̀.
Everywhere they call them, they will go there.
Gbogbo bí wọ́n bá ti pè yàn sí, wọ́n á yọjú bẹ̀.
Everyone they call them, they will go there.
Gbogbo bí wọ́n ti pè yàn sí, wọ́n á yọjú bẹ̀.
Everywhere they call them, they go there.
Ṣó o mọ tó ṣẹlẹ̀?
Do you know what?
Kíní yẹn jẹ́ èèyàn ò níyì.
It doesn't allow you to be famous.
Kò ń jẹ́ èèyàn ò níyì.
You won't be good.
Iṣẹ́ kún mi lọ́wọ́.
I have so much to do.
Tí n bá níṣẹ́ tí ń ṣe ń kà báyìí.
If I don't have anything to do,
Ìjọ ti wá kó nu Báìbù lónìí.
church is out of the Bible.
N tà ń wá kiri.
It is what we are looking for.
N tí ọ̀yà mọ̀ wá kiri.
It's what we don't are looking for.
N tà ń wá iṣẹ́ ìyanu.
What you are looking for, miracle.
Iṣẹ́ ìyanu.
Miracle that you heard on the radio.
Tó o déédéé ń gbọ́ lórí rédíò. Àwọn rédíò kòkó kò tẹ́ mọ́ ń gbọ́ yẹn.
And those small, small radio that you hear.
Tàbí lè tẹ́ mọ́ ń gbọ́ láfẹ̀mọ́júmọ́ yẹn.
Or that you hear from the And they said this morning, God begin to say testimony.
Wọ́n ní láàárọ̀ yìí. Ẹ yẹ mọ́ sọ testimony lọ. Tí n bá fún ẹ̀yin bíi márùn-ún 50 fifty thousand.
If I give 5, 5 of you 50,000.
50 50,000.
50, 50,000.
Ṣé ẹ̀ ní sọ testimony Ẹ̀rí èké.
Won't you tell a lie testimony? You will tell a lie testimony.
Tí n bá àti ẹ̀kọ́ máa tìyàwó mi.
If I call my children and wife, you will not even know their voice.
Ó lè dóhùn wọn mọ̀. Wọ́n á jẹ́rìí èké.
They will do it fake.
A nídìí ẹ̀rí.
We don't need a testimony.
A mọ̀ rí láyé àwọn èèyàn ni.
We shall see in the life of people.
Lónìí, àwọn kan ó rí ìyanu láyé ẹ̀.
Today, you will see a miracle in your life.
Wọ́n béèrè pé bó ló ti ṣe, bó ló ṣe ṣẹlẹ̀.
They will ask, where did you do it? How did it happen?
Lórúkọ Jésù yóò rí bẹ́ẹ̀.
In the mighty name of Jesus, shall it be.
Ó sàmì àdúrà dáadáa.
You did not say amen.
Sórí bí a wà yìí, ibi èbúté yíyanjú ni.
Where we are, this is the temple that you I want everything to be finished.
Mo fẹ́ kọ̀rọ̀ yín yanjú. Kì í sọmọ ìjọ mọ̀ ń wá.
I am not looking for a church member.
Àwọn àtẹ̀lé gidi mọ̀ ń wá.
I want a good follower.
Àwọn tájọ dìde.
Those that will rise together.
Àwọn tí ń gbòjú ẹ̀yìn báyìí.
So that we count at the back.
Tí ń sọ pọ́lọ́ ti pélé yìí.
And that will say God has heard him.
Àánú ti dìde fẹ́lẹ̀ yìí.
And mercy has ruled up for this one.
Àìsàn ara ilé ti lọ.
This one has This one the glory has talked.
Ògo ilé ti sọ̀rọ̀. Àwọn lèmi ń wá.
Those are the people that need.
Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ lè já náà.
Everyone that know that you can have a breakthrough.
Kọ́dún tó parí.
Before end of this year,
Ọyẹ́ lọ já náà fúnra lórúkọ Jésù.
You will have a breakthrough in Jesus' name.
Èmi ó dìde.
He said that we arise.
Ìpinnu gidi ni.
It's a good determination.
Ọjọ́ tó lọ ń pè mí.
The day that God called Daddy, the day Daddy knew he was in debt.
Mo mọ̀ pé mo jẹ gbèsè lẹ̀. Ó yé mi pé ó ń gbèsè ni mí.
He knew I quite alright that he was in debt.
Mo mọ̀.
He knew that was in debt.
Èmi ó dìde.
He said that we arise.
N tó so mọ́ mi pọ̀.
Something that covered him that so many.
Ìyẹn ò kàn mí.
That is not his problem.
Tí n bá dìde.
When I grew up, the person that I raised up because of him, and he accepted me, I will not be ashamed.
Ẹni tí mo torí ẹ̀ dìde. Tó bá ti gbà mí. Ojú ò ní tì mí. Èmi ó dìde.
He said that we arise.
Èmi ó sì tọ̀ bàbá mi lọ.
I go to my father.
Èmi ó sì sọ fún bàbá mi pé bàbá mi.
And I will say unto him, Father, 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 I have sinned.
Bàbá. Bàbá mi. Èmi ti ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ̀.
I have sinned against heaven and before thee.
Kí ló mẹ́sẹ̀ wá?
What brought this sin about?
Àìgbọràn.
Because they do not listen.
Kí ló mẹ́sẹ̀ wá?
Because they do not listen to God.
Àìronújágara.
Because they do not think well.
Kí ló mẹ́sẹ̀ wá?
What brought this sin?
Àìgbàgbọ́.
Because they did not believe.
Kí ló mẹ́sẹ̀ wá?
What brought about this sin?
Àìnírònú.
Because they don't have a good thinking.
Kí ló mẹ́sẹ̀ wá?
What brought out this sin?
Àìlèfaradà díẹ̀ sí.
Something you cannot endure.
Mo ti ṣẹ̀ sí ọ.
He has sinned against thee.
Bàbá rẹ̀ ní pé gbogbo ìyà tí ń jẹ́ ọmọ ń rí.
And the father said, I've seen everything that you suffered, but you have been so far to me.
Bọ́ tó ti rìn jìnnà sí mi. Mi ò rí ọ nítòsí mi.
I have not seen you closer to me.
Ṣùgbọ́n gbò ti dé báyìí.
But now that you are here, you are still my son.
Ọmọ mi náà ní ọ. Wo ohun tó wí.
And see, listen, I'm no more
Èmi kò yẹ ní ẹni tí a bá pè ní ọmọ rẹ mọ́.
worthy to be called your son.
Bàbá rẹ sì ń retí rẹ.
Your father is still expecting you.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó rí o dá.
Every sin you might commit, you shall be forgiven.
Ìdáríjì ó wà lẹ́nu. Ogun ẹ̀ṣẹ̀ tó ń tákò ẹ́ lójú ọ̀nà rẹ̀ mo ní ìdáríjì ó wà lẹ́nu.
Everything that is against you on your way, you can still be forgiven.
Ìwòsàn wà lẹ́nìí.
He that shall be healing and that is turning around.
Ìyípadà ó wà lẹ́nìí. Ó yẹ fún ẹ̀tọ́ rẹ̀.
It you are entitled for You are the owner of your father.
Ìwọ ló ní bàbá. Bàbá ló ní ọ́.
Your father is your son.
Ó sá fún bàbá ń jò ní.
You run away from your father.
Ìgbàkigbà tó bá dọ̀dọ̀ bàbá.
Anytime you get back to your father, when you are still alive, he will still answer you.
Ìgbà tó tí kú, yóò sì pàpà dá ọ lóhùn. Bàbá mi, mo ti dẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run àti níwájú rẹ.
My father, I've sinned against thee, against heaven and earth for thee.
Ìyẹn ni pé bàbá dáríjì mí lórí ẹ̀ṣẹ̀ tí mo dá.
That means, Father, have mercy upon me on the sin that I've committed.
Èmi kò yẹ Ní ẹni tí àbá máa pè lọ́mọ rẹ.
And I'm no more worthy to be called your son.
Ta wá lọ́lọ́run fẹ́ pè lọ́mọ rẹ̀?
Who don't want to call his son?
Ìwọ náà lọ́mọ rẹ̀.
You are his son.
A ti dán ọ láwòrán rẹ̀.
You have been created in his own image.
Ìwọ lárákùnrin àtàrábìnrin.
You are the woman and the man that we're talking about.
Ìwọ ni ẹni tó dá láwòrán ara rẹ̀.
You are the one we created in your own image.
Èmi kò yẹ.
I am no more.
So mọ̀ pé ìdánilẹ́bi ló ń bá a sọ̀rọ̀.
And do you know he's talking on this?
Ó ti ní ìdánilẹ́bi inú ọkàn rẹ̀.
He has challenge in his heart.
Èmi kò yẹ lẹ́ni tábà máa pè lọ́mọ rẹ̀.
I'm no more to call your son.
Fi mí ṣe bí ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ̀.
Make me as one of the hired servants.
Báwo lọmọ ó ṣe dá alágbàṣe?
How can your son become a hired servant?
Ó ti rí bí wọ́n ti ń fọmọ èèyàn téèyàn ti ń fọmọ èèyàn sọmọ ọ̀dọ̀.
How can you use your son as a hired servant?
Ìyá ò ní fọmọ ẹ̀ sọmọ ọ̀dọ̀ láyé.
The mother can never use it as a slave.
Bàbá ò ní fọmọ ẹ̀ sọmọ ọ̀dọ̀ láyé.
We can never use his children as a slave.
Ṣùgbọ́n tó o bá fi ọmọ ẹ̀ síbì kan, ikú tí máa ń pa ní rèwerèwe tán fi máa ń fi ọmọ wá káàkiri pé ẹ máa gbé máa gbé bí.
But if you put them somewhere, the death that kill a child at the son, that will now turn a child around.
Ikú yìí ò ní pọ́ lórúkọ Jésù.
You.
Tí ìyá bá kú, tí bàbá kú, wọ́n á ní ẹ lọ pọ́n ọmọ ẹ̀ fáwọn èèyàn.
If the father and the mother die, they say, "Go and give their children to someone."
Bó ṣe wulẹ̀ kẹ́niyàn fẹ́ràn ẹ tó, ọmọ rẹ̀ ó dẹrù ọmọ ẹ̀.
No matter how you love he will become a slave to his children.
Sọ pé mo tàka òsì dà.
He said, it shall never happen to me.
Bó ṣe tọ̀sùn sáà máa tá dànù.
It shall never happen to me. Jesus.
Máa tá dànù.
It shall never happen to me.
Kò ní ṣẹlẹ̀ sí ọ.
It shall never happen to me.
Ibi ò ní dé bọ́ ọ.
Bad thing will never happen to you.
Àwọn ló ti ní stroke.
And they will say he has a stroke.
Wọn á ní kò lè dìde mọ́.
They said you shall not rise up.
Wọn á níyàwó ò ríran mọ́.
And the wife cannot see.
Àwọn á níbò la fẹ́ san ọmọ yìí.
How are we going to do this with children?
Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí ọ.
That will never be your portion.
N tí máa ń sọ ọmọ èèyàn dẹrú nìyẹn.
Everyone that turn your children to the slave.
N tí máa ń sọ ọmọ èèyàn dẹrú nìyẹn.
This is what turn children to slave.
Ṣùgbọ́n Ọlọ́run ò mẹ́ni kankan lẹ́rú.
But that God did not turn everyone to a slave.
Ó ní fi mí ṣe alágbàṣe ọ̀kan.
He said, "Make me one of your hired servants."
Ṣé bàbá rẹ̀ ọmọ ọ̀ràn bóyá lọ́mọ fún ẹlẹ́dẹ̀ lóúnjẹ?
Will father will make you a hired servant?
Ṣé ẹlẹ́dẹ̀ ni ọlọ́mọ fún lóúnjẹ?
We make you to be serving the pig.
Wọ ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see the next time.
Ó sì dìde.
And he arose.
Ó sì tọ̀ bàbá rẹ̀ lọ.
And he came to his father.
N tí mò ń fẹ́ fún yín lónìí náà.
This is what I want for you.
Ẹ dìde nínú ẹ̀mí, nínú ara.
Rise up in the spirit, in the flesh.
Ẹ tọ̀ bàbá yín lọ.
Cross up to your father.
Ta ni bàbá yín?
Who is your father?
Jésù ta kàn má gbélébù.
Jesus that was crucified.
Ẹ mọ́ tọ̀ yẹn lọ mọ́.
Don't follow any man.
Ẹ tọ̀ Jésù lọ.
Follow Jesus that was crucified.
Ẹni tá a kàn má gbélébù. Ẹ dìde, ẹ tọ̀ lọ.
Rise up to him.
Yóò ṣiṣẹ́ kan láyè rẹ lẹ́nu.
He will do a wonderful thing in your life.
Ó ní ẹ̀rí rere.
You will have a good testimony.
Ó ń pinnu.
And he decided.
Ó ń plan.
He planned.
N tó ń plan láti ṣe.
And what he was planning to do.
Òun ló ń sọ.
And that was what he said.
Ó dẹ̀ ṣetán láti ṣe.
And he's ready to do it.
Jẹ́ kí n sọ kíni kan fún ẹ.
Let me tell you one thing.
Gbogbo bí o bá ti wà láyé, aláàánú gbọ́dọ̀ dìde fún ọ́nbẹ̀.
Everywhere you are in this world, a destiny helper must locate you.
Gbogbo bí ọmọ ẹ bá wà, aláàánú gbọ́dọ̀ képe ọmọ ẹ.
Everywhere your children are, and helper must look for them.
O gbọ́dọ̀ soríire.
You must be faithful.
Ó sì dìde.
And he arose.
Ó tọ̀ bàbá rẹ̀ lọ.
And he came to his father.
Ṣùgbọ́n nígbà tí ó wà ní òkèèrè, bàbá rẹ̀ rí i.
But when he was yet a great way, his father saw him and was compassion.
Àánú ṣe. Ó mọ iye àwọn oúnjẹ tó ti gbà.
You don't know what contribution you have received.
Ọmọ iye owó ilé tó ti jẹ gbèsè.
Do you know how much house rent you have?
Àwọn ọmọ rẹ̀ ò lọ school mọ́.
Your children did not go to school.
Kò sí owó mọ́tò tó ń lọ léwu.
There is no money for transportation.
Owó epo dẹ̀ tí wọ́n.
And the transport is well.
Wo ohun tójú ẹ̀rí ò tó débi lẹ́nu.
See how difficult it is before you get here.
Torí pé kò sówó.
Because you don't have enough.
Wo bọ́n ṣe ń pínwó lórí rédíò.
Look at how they make money in the radio.
Owó tá a gbé rédíò pọ́n máa pín.
The money they give them on the radio.
Bí kò sí ń jakọ̀.
A lot of people were calling.
Dìde tọ̀ bàbá rẹ lọ.
Rise up and follow your father.
Yóò ṣe kinní kan láyé ẹ̀ tí ó sọ ọ̀rọ̀ ẹ di ẹ̀rí.
And do something in your life that will change your life to a testimony.
Bàbá rẹ̀ rí lókèrè.
And the father saw him on the highway.
Àánú rẹ̀ ṣe é.
And he has a compassion on him.
Sọmọ mi ló dà báyìí.
Is this my son?
Sọmọ mi lélẹ́yìí.
Is this my son?
Bàbá rẹ̀ ti ń sunkún nú.
As father has been crying, Jesus is not happy in the situation you are.
Inú Jésù ò dùn sípò tó wà yìí. Ìwọ ló rò pé kò rí ọ.
You think he doesn't see you.
Ó rí ọ.
He saw you.
Ó rí bó ṣe ń bọ̀ lókèrè.
He knew you as he was coming.
Bó bá gbóhùn ọmọ rẹ láàrin gba ọmọ, a gbọ́dọ̀ dá ọ.
And you hear your children's voice from the 30 children.
Ó dóhùn ọmọ rẹ mọ̀.
You be able to identify the voice.
Ohùn rẹ lénìí, ẹni tó dáa yóò dá mọ̀.
Your voice. Your creator will hear your voice.
Mo lẹ́ni tó ń sìn Jésù yóò dá mọ̀.
The one you serve will
Bó ṣe rí ọmọ mi ní bọ̀ yìí.
The moment he saw his son coming.
Ọmọ iye ọdún tó ti rìn lọ.
Do you know how many years has left?
Ọmọ mi rè.
This is my son.
Àánú ṣe é.
And he has a compassion on him.
Kí ni bàbá rẹ̀ ṣe?
And what did his father do?
Ó súré síwájú.
And he friend need to hand his neck, hold you.
Ó fẹ́ gbá ọmú láti ṣe ọ lóore. Ó fẹ́ gbá ọmú kó fẹnu kọ̀ ẹ́ lẹ́nu.
Need to head it and kiss you.
Jésù fẹ́ fi ẹnu ìfẹ́, ayọ̀, ìdùnnú fi kọ̀ ẹ́ lẹ́nu.
This one to kiss you with love and joy, mercy to touch your life.
Ó fẹ́ ṣiṣẹ́ láyé rẹ̀.
Want to do a thing in your life.
Ní kòríta tó ta fi ọ́ sí yẹn.
At this junction that you have, want to bring you out.
Ó fẹ́ mú ọ jáde mẹ́. Ó súré síwájú.
And he run.
Báwo ló ṣe rọ́mọ rẹ tó ti sọnù láti ìjọ yìí tí ò ní fẹ́ rí?
How do you see your children that lost for so many years that we don't want to see?
Ire ń bẹ lọ́dọ̀ Jésù.
There's good in Jesus.
Àánú ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Mercy is with him.
Ìbùkún ń bẹ lọ́dọ̀ rẹ̀.
Favor is with him.
Àṣeyọrí ń bẹ lọ́dọ̀ rẹ̀.
And goodness and mercy is with him.
Ó súré síwájú.
And he ran over.
Ó sì rọ̀ mọ́ ní ọrùn.
And he kissed him. And he neck.
Ó sì fi ẹnu kò ní ẹnu.
And he kissed him.
Ntí Jésù fẹ́ sí fún láwùjọ Ó fẹ́ fi agbára kan sáyé yín.
That is what God needs to do in your life. He wants to put a life in your life.
Agbára kò sí tì.
One power that we not, A mighty power.
Agbára ìyanu. Agbára tí ò ní tẹríba fọ́kùn.
A power that cannot buy for anybody.
Agbára tí ó mọ borí.
A power that will conquer for you.
Agbára tí ó mọ làlùyọ.
A power that make you have a breakthrough.
Agbára tí ó mọ ṣẹ́gun.
A power that will work for you.
Agbára tí ó mọ jàre.
A power that will fight for you.
Agbára tí ó mọ rọ́nà lọ.
A power that will let you have a way.
Agbára tí ó mọ paláàánú wá.
And will bring a helper.
Orí ẹ báyìí. Ọmọ náà sì fún un pé ìpinnu ọmọ.
And he see that. And the son said, And determination of the son.
Kò torí pé bàbá rẹ̀ ti fẹnu kò lẹ́nu.
He did not say because his father kissed him.
Kó má jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀.
And he not commit See what he said.
Wo ohun tó ṣe ń bí. Ọmọ náà sì wí pé Bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti sí iwájú rẹ̀.
And the son said unto him, Father, I have sinned against thee, heaven and earth.
Kí lẹ̀ṣẹ̀ tó dá?
What is the sin?
Ó gbà yọ̀ǹda lásìkò tí Ọ̀yọ́ gbà yọ̀ǹda.
Take permission at the wrong time.
Ìkejì, ó sojú kòkòrò.
And he was too high.
Ìkẹta, ó ti ná gbogbo ń tá a fún tán.
Then he has spent everything that he had.
Ó ti ná tán.
He has spent everything he had.
Wàá wo ohun tó ṣe. Mo ti ṣẹ̀ o.
And this is what happened. I said,
Èmi kò yẹ lẹ́ni tí àbá máa pè ní ọmọ rẹ̀ mọ́ láéláé.
I'm not worthy to be called your son.
Ah. Ṣùgbọ́n bàbá ṣùgbọ́n bàbá náà sì wí fún ọmọ ọ̀dọ́ rẹ̀ pé ẹ bá mi mú aṣọ kínní.
And for the son. And the father called on the sons, Bring forth his best robe and put it on him.
Aṣọ ayọ̀. Aṣọ tó dára.
A good cloth.
Ẹ bá mi mú wá fún un.
Bring a good cloth for him.
Gbogbo èyí tán ti wọ àkísà sí lára nú ẹ̀mí.
Everyone that has been given his
Ọ̀run change aṣọ yín lórúkọ Jésù.
The Lord will change it on your neck.
Ẹ múra dáadáa jáde lé.
You will dress good from the house.
Ẹ dẹ̀ dọ̀dọ̀ aláàánú.
And you get to a helper.
Yóò dẹ̀ mọ gbóòórùn gbẹ́.
And will be smelling shit on you.
Àwọn ìgbẹ́ líle yẹn máa ń rùn.
What kind of dirty smell?
Oní ọmọ gbọ́.
Now that's what you be hearing.
Gbogbo ẹnikẹ́ni tán ti dẹ òórùn àbàmì sí lára.
Everyone that bring a dirty sound.
Mo pàṣẹ lórúkọ Jésù.
I pray in Jesus' The blood of Jesus will wash you.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ́ mọ́ lórúkọ Jésù. Bàbá ti rí i.
And the father saw him
Pẹ̀lú bó ṣe rí, ó fẹnu kò lẹ́nu.
as the way he looked. And he still kissed him.
N tó ń là kọjá, Ọlọ́run ti rí i.
What you are facing through, God has seen it.
Ó lè yanjú ẹ̀ láàárọ̀ yìí.
He can solve your problem.
Ìgbàgbọ́ ni o ní.
You just need a faith, determination.
Ìpinnu ni o ní. Lásìkò tí nǹkan bá le bí eléyìí, a nílò ìpinnu ká lè ṣàṣeyọrí.
And when things is so tough, you need a determination so that I have a breakthrough.
Bàbá rẹ̀ ti rí i.
And the father saw him.
Ó ní ẹ bá mi mú aṣọ wá.
He said, "Bring forth the best robe."
Aṣọ tó dáa jù.
The best robe.
Ẹ bá mi mú wá.
Bring the best robe.
Ó sọ fún alágbàṣe rẹ̀.
And took his servant.
Ó sọ fún ọmọ ọ̀dọ̀ rẹ̀.
And took his servant.
Wọ́n mú wá kánkán.
And they brought him in time.
Kí ẹ sì wọ̀ ọ́.
Put it.
Ẹ sì fi òrùka bọ̀ ọ́ ní ọwọ́ àti bàtà sí lẹ́sẹ̀.
And put a ring on his hand. And shoe on his feet.
Ogun mẹ́ta ní ń bọ́mọ ìjà.
Three wars facing him.
Nígbà tó ti jáde lọ, ó ti kúrò lábẹ́ òrùlé bàbá rẹ̀.
Three different battles when he left. He left his father's compound.
Ó ti kúrò lábẹ́ òrùlé Jésù.
He left the father of Jesus.
Ó ti ń yí òrùlé mi kiri.
He has gone round another a wrong house.
Òrùlé ààbò ti kúrò ńbẹ̀. Òrùlé ìyanu ti kúrò ńbẹ̀.
He has left a miracle and a breakthrough house.
Òrùlé àṣeyọrí ti kúrò ńbẹ̀. Òrùlé ìgbéga ti kúrò ńbẹ̀.
A covered of breakthrough.
Ọmọ nǹkan mẹ́ta tó ṣe.
You know the three things.
Wọ́n gba aṣọ lọ́rùn ẹ̀.
And they remove his robe.
Ó sọ dẹni o.
And they turned him to They put him in nakedness.
Àkọ́kọ́ nìyẹn. Ẹni o.
In nakedness.
Ẹni o.
He was put in the nakedness.
Lẹ́yìn tó kó òun òkè ló tẹ̀lé.
And when he become in the nakedness, and they remove his ring.
Wọ́n gbọ́ òrùka ọwọ́ ẹ̀. Òrùka yẹn la fi mọ ọmọ ọlọ́lá.
And that's the ring they know him as a prince.
Ọmọ olówó.
And the big rich man.
Ọmọ èèyàn pàtàkì.
And a responsible man.
Òrùka yẹn la fi mọ̀ wọ́n.
That ring you will know.
Wọ́n ti gbòrùka ọwọ́ ẹ̀.
That is what they used to know them.
Ìkẹta.
And the third one.
Kí náà gbà lọ rẹ̀?
What did they collect from him?
Bàtà ẹsẹ̀ rẹ̀ wọ́n ti gbà.
And they remove his shoe.
Wọ́n ti sọ sí òwò ayé.
And they put him in darkness.
Gbogbo ogun tó sọ ẹ́ sí òwò ayé.
Everyone that put you in darkness.
Lónìí yóò padà lẹ́yìn yín lórúkọ Jésù.
Leave you in Jesus' name.
Ogun ti sọ sí òwò ayé.
The battle has put him into nakedness.
Gbogbo nǹkan àmúyẹ ayé ẹ̀ wọ́n ti gbà á.
Every good thing has been removed from his body.
Ó dára láti wò lóòótọ́.
It's good to be look, but you don't have a gospel.
Bọ́tò ò rọ́kọ̀. Ò ríbi dúró sí.
You don't have a place to Even the one you have is beating you.
Ntó ní gan ṣe ní náà. Ó lò má lè jẹ.
He says it's managing you.
Gbogbo wa má lè jẹ ara wa ni.
You are just managing ourselves.
Ṣùgbọ́n ó fara ni ọ́.
But today, but you are being the caught.
Kí ló fà á?
Why?
Kò rí àmúyẹ gidi lára ẹ mọ́.
He doesn't see any good thing in your body anymore.
Gbogbo ẹ̀yin tán ti gbà àmúyẹ yín.
Everyone that your good thing has been removed.
Ọ̀run dá padà lórúkọ Jésù.
Everyone back to you in Jesus' name.
Wọ́n ti gba nǹkan tó ṣe pàtàkì láwọ̀ ẹ̀.
Good thing has been removed from his body.
Nǹkan rere ti gbà láyé ẹ̀.
And those things have been removed from his body.
Nítorí pé ọmọ ònàkúnà ni.
Because he has become a prodigal son.
Ó ti ṣèṣekúṣe lọ.
He has messed up.
Lénìí, Olúwa ti wá dé fún ẹ.
Today, God has come for you.
Ó fẹ́ gbé ọ dìde.
Need to rise you up.
Ó fẹ́ gbọ́ ọ là.
Want to lift you up. Want to save you.
Ó fẹ́ yọ̀ ọ́ lẹ́nu.
Want to surprise you.
Ó fẹ́ sọ ọ́ di ẹni pàtàkì láwùjọ pàtàkì.
Want to talk to a mighty somebody. And in the mighty place.
Ìwọ lọ́kàn.
It is your time for a breakthrough.
Fáṣeyọrí. Ìwọ lọ́kàn.
It is for for breakthrough.
Fálùyọ. Ìwọ lọ́kàn.
It is your time.
Ẹnìkan sọ pé tó bá bá mi jà jù,
Somebody said, if you come out with me, I will go and raise your name to Oriyomi.
mo máa lọ fẹjọ́ ẹ̀sùn Oríyọmí. Wà á gbẹ́nu sí máìkì.
You put your mouth on the mic.
Ẹ ti rí wàhálà tá a ní inú ayé.
You see the problem we have now.
Àwọn pásítọ̀, àwọn Christian, àwọn tó ń gbàgbọ́ ní Ọlọ́run.
The pastors and those who call themselves a Christian and those who believe in the Lord that will now be messed up.
Wọ́n á wá dún yẹ̀yẹ́.
Lọ́dọ̀ ẹni tó pọ̀ nǹkan ò lè tó lé tiẹ̀.
And somebody who cannot even settle his own house.
Ẹni tó lọ bá pé tó lé tó pé kó tó lé rẹ̀.
The person you meant to settle your house Go and have some that do they settle their own house?
Ẹ lọ wádìí wọn sán rí lé tiẹ̀ gan tó. Ó rí tó.
Is their house settled?
Tẹ́ ẹ bá rí gbogbo wọn lórí afẹ́fẹ́.
When you see them on the hill, those who do all those programs,
Àwọn tó máa ń ṣe tolétolé yẹn. Ilé wọn ń gbóná. Ìmí inú wọn ò sùn tìyàwó ẹ̀ mọ́ láti ọjọ́ yìí.
Their house is hot. Some people did not sleep with his house or his wife.
Ibẹ̀ ni ó gbọ́dọ̀ tiẹ̀ lọ. Ìwọ ká jẹ̀ sí sùn tọkọ tiẹ̀.
And they will took your own matter. And you are sleeping with your husband.
N tó fi sọ fọlọ́run.
He said to tell the God, change the life of my husband.
Yí ọkọ mi padà. Fọwọ́ kan ọkọ mi.
Touch his life before we know it.
Ká tó wí á tó fọ̀. Ọkọ gbẹ̀nu sí máìkì.
Husband will now speak to Mike.
Ntẹ́ ẹsẹ̀ tí lè fi máa jóná.
And what you could that Everyone will hear it.
Gbogbo ayé ni ó mọ̀. Kí ló fà yẹn fún ọ?
Why is that?
A ti padà lẹ́yìn Ọlọ́run ni.
We have forgotten about God.
A ti padà ní.
We don't recognize God.
Kí ló le tó yẹn?
What is so difficult to that?
Tó le tó bẹ́ẹ̀ ni.
Is it difficult to that extent?
Ṣé jẹ́ kí n sọ kíní kan fún ẹ?
Let me tell you one thing.
Gbogbo èèyàn tó ti gbóhùn rẹ lórí afẹ́fẹ́ yẹn.
Everyone that heard your voice on the radio, they will not look at you as a good person.
Wọn ò lè fojú rẹ wọ̀. Àwọn kan wà nù ilé tọkọ wọn nà lọ́lọ́ táìmù tó wo program yẹn.
There are some people that have been beaten by their husband.
Wọ́n máa fẹ́ ọ̀rẹ́ rìn ní pé kí lójú tiẹ̀ tì rí.
They will just be laughing. Look at this. You haven't seen anything at all.
Kí lójú tiẹ̀ tì rí?
What have you seen?
Ẹ gbàdúrà sọ́lọ́run ni.
Pray to God.
Ẹ má máa wá alternative káàkiri mọ́.
Don't look for a different alternative anymore.
Ẹ má máa wá ká mọ́.
Don't look for any alternative.
Kí lọ́lọ́run ò lè ṣe?
Is there anything God cannot do?
Kò sí tẹ́nìkan lè ṣe fẹ́nìkan.
There's nothing that anyone can do for anyone.
Kò sí náà tẹ́nìkan lè ṣe fún ọ tó lè dùn pẹ́ títí.
There's nothing that anyone can do for you that will be last long.
Ẹni tí máa ń tolé ẹni.
It's somebody who settled the case.
Ó ní Jésù.
It is Jesus.
Yóò tolé rẹ.
And Jesus will do it for you.
Á tọ́lé ọmọ rẹ.
And will settle your children.
Á tọ́ ọ̀rọ̀ rẹ.
And will settle your kids.
Bàtà ti bọ́ lẹ́sẹ̀ rẹ o.
And his shoe has been removed.
Wọ́n ti wọ bàtà fún.
And was been given a shoe.
Wọ́n ti fún un lásọ mi.
And was given a cloth.
Wọ́n ti fún gbogbo tó ń fẹ́.
Everything he needed.
Ó wá ń wò báyìí pé ah.
And it's now look at him.
Ó wá ń wò báyìí.
And he was looking.
Oúnjẹ jóò ní tó fi ilẹ̀ ó ti ń padà jẹ́.
The food that he ate that time, that he left, he's eating it now.
Ká tó gbàdúrà.
Before we pray,
Jẹ́ ká wọ mọ́nàkúnà kan bí.
let's see
Jẹ́ ká wọ mọ́nàkúnà kan nù sáwọn àpọ́sù.
the Act of Apostles.
Jẹ́ ká wo sáwọn àpọ́sẹ́lì.
Act of Apostles.
Orí 3 ẹsẹ̀ 1.
Let's see the book of Apostles.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì orí 3 ẹsẹ̀ 1.
The book of Apostles 3.
Because tó o bá mọ̀ tó mọ̀nàkúnà,
If you don't know the story of the Act of Apostles,
o lè mọ́ lè gbádùn n tá à ń sọ yìí.
you might not be able to understand what we are saying.
Iṣẹ́ àwọn àpọ́sẹ́lì.
The book of Apostles,
Jẹ́ ká kọ́kọ́ wo orí 1.
The verse chapter 1, Chapter 1, Chapter 1,
Jẹ́ ká wo orí 1. Jẹ́ ká wo orí 1. Wo ẹsẹ̀ 16.
The verse 16.
Ìṣe àwọn àpọ́sẹ́lì orí 1.
Act of Apostle, chapter 1, Verse 1 to 16.
Wo ẹsẹ̀ 16. Ẹ̀yin ará, ìwé mímọ́ kò àtilẹ̀ ṣe tí ẹ̀mí mímọ́ ti sọ tẹ́lẹ̀ láti ẹnu Dáfídì ní ti Júdásì tí ó ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù.
Men and brethren, this scripture must need have been fulfilled, which the Holy Ghost by the mouth of David spake before concerning Judas.
Ẹsẹ̀ 17.
Let's go to 7.
Nítorí a kà kún wa,
For he was numbered with us,
ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
and he had obtained part of this ministry.
Ǹjẹ́ ọkùnrin yìí ó sáà ti ṣe èrè àìsòótọ́?
This man
Ó ti lọ fi èrè àìsòótọ́ ralẹ̀ kan.
purchased a field with reward of iniquity, and falling headlong, he burst asunder in the midst, and all his bowels gushed out.
Nígbà tí ó sì ṣubú ní ògèdèǹgbé, ó bẹ́ ní agbede méjì. Gbogbo ìfun rẹ̀ sì tú jáde. Ọmọ ìnàkúnà nù.
And that is the prodigal son.
Ọkùnrin ilé ìrònú pìwàdà.
This one did not repent at all.
Júdásì ni o.
He's a Judas Iscariot.
Ta ló ń sọ̀rọ̀ nípa ẹ̀ bí?
Who was talking about this Judas Iscariot?
Pétérù ló ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Peter. Peter was talking about Judas.
Ìwàásù àkọ́kọ́ kọ́ wà nù.
That was the first preaching he heard.
Lẹ́yìn tí Jésù ti jíǹde.
After the Jesus arose.
Wo ohun tó ṣẹlẹ̀.
Listen to what happened.
Kò nípinnu nǹkan ayọ̀.
He did not have anything good in the because he died because of the moment.
Torí pé ó kú nítorí ojú kòkòrò. Wo orí 2 ẹsẹ̀ 1.
Let's see the chapter 2.
Orí 2 ẹsẹ̀ 1.
Let's see the chapter 2.
Nígbà tí ọjọ́ Pentecost sì dé, gbogbo wọn sì fi ọkàn kan wà níbì kan.
And the day of Pentecost came. And they were all in a garden in one place.
Lójijì, ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle.
And suddenly, and came a sound from heaven, as of rushing mighty wind.
Ó sì kún gbogbo ilé ibi tí wọ́n gbé péjọ.
And he filled all the house where they were.
Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn.
And they appeared unto them too.
Ó sì pín ara rẹ̀.
And clothed life.
Ó sì bà lé olúkúlùkù wọn.
And fire on upon them.
Gbogbo wọn sì ń ṣe kíni?
And each of them and were Holy Spirit.
Wọ́n kún fún ẹ̀mí mímọ́. Wọ́n ń fi èdè fọ̀.
They were filled with Holy Spirit.
Judas ti lọ.
Judas has gone.
Ọmọ onínàkúnà ti lọ.
And the prodigal son has gone.
Ọ̀rọ̀ rẹ̀ ò ní dà bẹ́ẹ̀.
Your case will not be like that.
Ẹni tí ò kú, ìrètí sí wà.
Somebody who is still alive, that's whole.
Ó ti rí ọmọ náà kú báyìí.
You are seeing the prodigal son now.
Ó ṣe wàhálà kò dúró jẹ́.
He suffered before he enjoyed it.
Ó nípinnu sẹ́yìn bọ̀ wọn ò jò dúró jẹ́.
He has problem But they didn't allow him to enjoy it.
Wo orí kẹta.
Let's see verse 3.
Ẹ wo orí kejì yẹn ká tó lọ sí kẹta, wo orí kejì yẹn.
Let's see the chapter 2.
Wo ẹsẹ̀ 39.
Let's see the verse 39.
Ẹsẹ̀ 39. Orí kejì ẹsẹ̀ 39.
Let's see the Let's chapter 2.
Nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, Àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa ó pè.
Them
39.
For the promise is unto you and to your children and to all that are afar off, even as many as the Lord our God shall call.
Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni ó fi jẹ́rìí tí ó sì fi gbà wọ́n níyànjú.
And many others word did he testify and exhort, saying, "Save yourself from this outward generation, Untoward generation."
Wípé ẹ gba ara yín là lọ́wọ́ ìran Júdásì. Ìran ọmọ onínàkúnà. Ó ti gbàgbé ara ẹ̀.
He has forgotten himself.
Nítorí o máa bí o máa dé o máa dé bẹ̀.
You will definitely become what you will be.
Ntọ́lọ́run fẹ́ ṣe fún ọ yóò ṣe é.
God will surely do what he needs to do for you.
Wo ohun tó wí.
Let's see what he says.
Nítorí náà, àwọn tí ó sì fi àgbọ́ ọ̀rọ̀ rẹ̀, a sì bá ń sí wọn.
Therefore, and those that His word was And the same day, they were added unto them about thousands.
Ní ọjọ́ náà, a ka àwọn ẹgbẹ̀ẹ́dógún ọkàn kún wọn. Wọ́n sì dúró ṣinṣin nínú ẹ̀kọ́ àwọn àpọ́sítélì àti ní ìdàpọ̀ àti ní bíbu àkàrà àti nínú àdúrà.
And they continued steadily in the doctrine and fellowship and breaking of bread and prayer.
Ẹ̀rù sì bà gbogbo ọkàn.
And the fear came upon them.
Iṣẹ́ ìyanu àti iṣẹ́ àǹpọ̀ ni àti ọwọ́ àwọn àpọ́sítélì ṣe.
And many wonders and signs were done by the
Gbogbo àwọn tí ó gbàgbọ́ sì wà níbi kan.
All that believed were there.
Wọ́n sì ní ohun gbogbo ṣọ̀kan.
And they held things common and set for procession
Wọ́n sì ta ohun tí wọ́n ní. Wọ́n pín fún àwọn tí kò ní.
and parted them to all those.
Irú ìsọjí là ń fẹ́ nù ìjọ.
This is the kind of revival we want in this church.
Ó rí pé Júdásì a ò gbọ́ nǹkan kan pẹ̀ mọ́.
You can see that Jesus We did not hear anything about Jesus Christ.
Wọ́n ọkùnrin kan bí.
Look at the one man here.
Orí kẹta tí mo kọ́ sọ yẹn.
And that thought, The Act of Apostles verse 3,
Ìṣe àwọn àpọ́sítélì orí kẹta. Ìwọ wo ẹsẹ̀ wo orí kẹta.
Verse 3, chapter 3, and verse 4.
Wo ẹsẹ̀ ìkẹrin. Pétérù sì tẹjúmọ́ pẹ̀lú Jòhánù.
And Peter fasting, Jesus upon his John.
Níbo ni Júdásì wà?
Where was Jesus?
Ó ti lọ.
Gone.
A ò gbúròó ẹ̀ mọ́ láyé.
Never heard about him.
Ṣùgbọ́n Pétérù ò lọ.
But Peter was still alive.
Òun náà ó ní ìpèníjà.
Him himself. He has a challenge.
But ó dúró déédéé.
But he stood.
Owó tó wí bí Pétérù àti Jòhánù.
Peter and fasting is
Wọ́n jùmọ̀ lọ sí inú sí tẹ́ḿpì ní wákàtí àdúrà.
John at the prayer time.
Tí í ṣe wákàtí kẹsàn-án ọjọ́ ni wọ́n ń ṣe o.
And ninth day of the prayer.
Wá àwọn tó sọ Pétérù sì tẹjú mọ́.
And Peter
Pẹ̀lú Jòhánù sì wọ́n ní wò wá.
John said, "Look on us."
Ó ń fiyè sí wọn.
And he gave ear unto them, expecting to receive something from them.
Ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́. Ntí ó gbà tí ó tán.
What we collect and we finish.
Ntí ó bá gbà mí lẹ́nìí látọ̀dọ̀ Ọlọ́run kò ní tán.
Anything you receive here today from the Lord, it shall not finish.
Yóò bẹ̀ẹ́ kalẹ̀.
Shall rend,
Mo ní yóò di púpọ̀ sí.
shall quantify.
Bóun tó ṣẹlẹ̀ sẹ́kùnrin.
See what happened to this man.
Ó fiyè sí wọn.
And he helped them, expecting to get something from them.
Ó ń retí àti rí nǹkan gbà lọ́wọ́. Pétérù sì wí pé wúrà àti fàdákà wa kò ní.
And Peter said, "Silver and gold, but what we have is what we give to you.
Ṣùgbọ́n ohun tí àwa ní ni àwọn ò fi fún ọ. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì.
In the name of Jesus of Nazareth."
Ní orúkọ bàbá Ọ̀ṣọ́fà mi.
He's not saying Baba Oshoffa's name.
Ẹ sọ̀rọ̀.
No.
Ẹni ò tí ì dé ńgbà náà.
He was.
Ẹ ṣe bá Abrahamu ti dé. Ṣé lórúkọ Abrahamu ló ń pè mí?
Did he mention Abraham's name?
Àbò orúkọ Èlíjà ní pè mí?
Or did he mention Elijah's name?
Orúkọ Jeremiah ní pè mí?
Or did he mention Elijah's name?
Orúkọ Àìsáyà ní pè mí?
Neither Isaiah's name.
Orúkọ Johannu Baptist ní pè mí?
Did he mention John the Baptist?
Orúkọ kan wà tá a fún ní tó borí orúkọ.
There's one name that has been given that is above name.
Ohun tó wí bí ó kàn sọ fún ni pé lórúkọ Jésù ti Násárẹ́tì dìde kí o sì máa rìn.
In the name of Jesus of Christ of Nazareth, rise up and walk.
Ọmọ ònàkúnà dìde.
The prodigal stand up.
Ìwọ náà dìde lé mo fẹ́ lọ Mo fẹ́ lọ gba ẹ̀tọ́ mi.
You shall stand up. I want to receive what belongs to me.
A máa ń jagun gbà ni.
You used to fight war at that time.
Jẹ́ n sọ story kan fún ọ.
Let me tell you a story.
Ìgbà tógun bá mi jà.
When Daddy was in war,
Ìgbà tán lé mi lé mi lé mi lé mi.
when they ran after him,
Mo wá ti rí i pé either kí n kú
and he discovered that it's either he died
or kí n ṣẹ̀wọ̀n.
or go to jail
36 cell tí mo sùn.
for good 36 He slept in 36 cells.
Wọn ò gbé ní kóòtù rí o.
Never go to court.
Ni mo sùn.
And he slept in 36 cells.
Lórí kíni?
Because of what?
Gbèsè ní.
On this debt.
Ṣe báwa rè lẹ́nu.
We are here today.
And then mo ń jẹ gbèsè ó sú mi.
Then he always in debt. So tired.
Àtìyàwó àtọmọlájọ ń rún mọ́ra wa.
Even the wife and the children are suffering together.
Ìyàwó mi ò fi mí lẹ̀.
Mommy is always with him.
Èmi máa ń kanra nulẹ̀.
And dad is always with somehow.
Ìyàwó mi gentle.
And mommy is so gentle.
Tógun bá ń bọ́kọ ẹ jà, o nílò láti gentle.
When you have issues with your husband, you need to be gentle.
Ẹni tógun ń bá jà tó lójúṣe tó yẹ kó ṣe nínú ilé táwọn ogun òdílé bàbá òjò orí ṣe Ìwọ ni ọmọ kanra mọ́ o.
When someone who is facing a battle and knew what is also to do at home, and his family battle did not allow him to do it is you that will be facing.
But tó o bá farabalẹ̀ fún.